O. Àní ẹni bí Máyọ̀ mi bí mo bá tí mo máa dìde o. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ìrìn àjò. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ayé ẹni o. Ogun ní sọ ní alágbára, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ máa lóní. Ẹ máa yọ̀, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ó yá jọ ọ̀rọ̀ tó lọ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tó lọ lọ́wọ́ yìí. Àṣeyọ̀hún lọ Ọlọ́run, Ọlọ́run ò ṣe bá nínú.
Hey! Ẹ mọ́ lèmi mo jó gbogbo ojó yẹn tán. Mo ló máa ṣá prápra lónìí. Mo kí yín o lọ́kùnrin lóbìnrin, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́nyá rèé o, Ṣọwọ́nyá tún wọ̀ láti Dayọ̀ Agboola Radio TV, Baltimore, láti kàkàkiri àgbálá ayé o, nípínlẹ̀ Maryland, orílẹ̀-èdè Amẹ́ríkà la wà. Bàbá ló ń tà digital studio láti blame life to the world. Ó máa ṣá poroporo, ó máa ṣá poroporo, ó máa kọjá bìkíáfù. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Prince Aládésanmí Àgàgú, mo rí yín, ẹ kú àbọ̀. Tósìn Oyètúnjí, mo rí yín, ẹ kú àbọ̀. Babátúndé Lámínà, mo rí yín, ẹ kú àbọ̀. Aláyọ̀ Fọlákẹ́, gbogbo yín mo rí o. Ẹ wo àwọn èèyàn agbórí wọlé lónìí, àtúntì dé sórí ètò wa. Wọ́n ní ẹ̀ ló ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò ní Agboola mò ń gbádùn ẹjọ́ Aládésanmí Àgàgúnú òyìnbó olórin. Ó máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní KOF. Bẹ́ẹ̀ ni Emmanuel Ọ̀rámẹ́sì, mo rí yín o. Ẹ wo olórin wa lórí ètò lónìí, ó máa wá ṣàṣì lọ́wọ́lọ́wọ́, Mega 99, ọmọ ìyá Jésù ẹ̀yìn ebe dòsùn mú fúnra rẹ̀, àwò bàbá ló ń ta olóńjásí. Let's go. Fìmí lọ́kàn balẹ̀. Tíṣòro bá pọ̀, gbogbo tó yẹ kẹ́dà ó ṣe, wọ́n máa ń gbàgbé ẹ̀ ni. Olúwa jẹ́ ó bọ́ sí fún mi, jẹ́ ó ṣeé ṣe fún mi wí bẹ́ẹ̀.
Fìmí lọ́kàn balẹ̀. Bóyá máa wí pé mo mọ kó lè ṣe tèmi o.
Ah. Eh. Eh.
Mo mọ kó lè ṣe tèmi.
Ó jẹ́ sọ tiẹ̀.
Àṣeyọ̀hún lọ́lọ́run. Alùpùpù bá mi ṣe, kò sóhun tó lè fún ani. Mo mọ kó lè ṣe tèmi o.
Mo mọ̀ kò lè ṣe tèmi.
Kábíyèsí, mo mọ kó lè ṣe tèmi.
Torí wípé
ó ń gbọ́lá owó sọ, ó ń jí òkú dìde, rèrèrèrè ń mọ mọ, rèrèrèrè ń mọ mọ. Mo mọ kó lè ṣe tèmi.
Fìmí lọ́kàn balẹ̀ bàbá. Fìmí lọ́kàn balẹ̀. Jẹ́ kó ṣeé ṣe fún mi, jẹ́ kó bọ́ sí fún mi, jẹ́ kó júlà fún mi, jẹ́ kó júṣe fún mi.
Jẹ́ kó ṣe ṣe fún mi, Ọlọ́run. Fìmí lọ́kàn balẹ̀. Ó yá, má dá mi dá ṣòro. Ọ̀pọ̀ Ọlọ́run wípé sẹ́, má dá mi dá ṣòro mi o, ṣe ni kò ràn mí lọ́wọ́ o. Ọlọ́run, má dá mi dá ṣòro. Má dá mi dá ṣòro mi o.
Ṣe ni kò ràn mí lọ́wọ́ o.
Bàbá.
Orí ńlọ́lẹ̀ ilé dáṣe.
Èbó orí ńlá lẹ́wọ̀ lè dá sí ẹ̀yìn.
Kábíyèsí, orí mi lọ́lẹ̀ ilé dáṣe.
Ọwọ́ tá a gbé wòrí ètò lónìí.
Tá a bá dá sọ fọ́lẹ̀.
Kó máa ṣe àpòrópòrò ní. Princess Adenike Badamos Alexis. Princess Adenike Badamos, Prince Aládésanmí Àgàgú. Àwọn prince àti princess náà ń wọlé lónìí.
Má dá mi dá ṣòro mi o.
Ṣe ni kò ràn mí lọ́wọ́ o.
Ọlọ́run, Ọlọ́run, bá mi ṣètò ayé mi. Ọlọ́run.
Mo ní lónìí lónìí, ó máa látẹ́bọ́gí, ó máa falágbà dání, àló máa wọ mínísíkẹ̀tì.
Bá mi ṣètò ayé mi.
Ṣọwọ́nyá náà ló ń lọ lọ́wọ́. Ẹ wo, tí n bá ní kí n fi Mega 99 sílẹ̀, n ò ní sáré débi tí mo fẹ́ dé ní ìsìn, torí pé bí Ìpolówó ọjà làgúnmu owó, ìpolówó ọjà làgúnmu owó. Ó yẹ ká sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Àwọn náà jẹ́ arówó tàbí sanwó náà o, àwọn náà jẹ́ arówó tàbí sanwó íńtánẹ́ẹ̀tì, àwọn náà jẹ́ arówó tàbí ra kámẹ́rà tẹ́ fi ń wò wá yìí. Ẹ jẹ́ sáré lọ́dọ̀ wọn. Mega 99, mo ń padà bọ̀.
Bàbá o, bá mi ṣètò ayé mi.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, USA, l'Amẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtó bàbá wọ́n pẹ̀lú ìyá ní bàbá wípé.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday tí Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájébùgbàjẹ́ polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Ṣóyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Ṣóyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájébùgbàjẹ́.
Oníṣòwò yá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tó lóyin ládùn. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tá a tún ti wọ̀ lọ́wọ́lọ́wọ́. Chief Rotimi William Fàdójú, mo kí yín o, ẹ kú àbọ̀. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, ẹ mọ̀ kú àbọ̀. Bó o ní Makizo mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín Ṣọwọ́nyá, Dayọ̀ Agboola Radio TV ní o. Mo ní tàbá ní download radio application yín, ẹ lọ girigiri báyìí, ẹ lọ download ẹ. Logo tó wà lẹ́yìn mi lẹ máa máa rí mbẹ̀. Dayọ̀ Agboola Radio TV ní ó wà lórí Google Play Store, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, bóyá bíi 6 megabytes ní kíákíá. Ohun tó wà lórí ẹ̀ pọ̀.
Yes, ẹ lọ download ẹ̀ kẹ́ máa gbọ́ wa for 24 hours non-stop. Lórí ètò wa lónìí, ẹ máa jó, ẹ máa yọ̀, fẹ̀yìn ẹ kó bànújẹ́ kúrò lára rẹ. Ohun táwa wà fúnnu àwà láti sọ fún yín, láti mú yín ronú pé orílẹ̀-èdè Nàìjíríà yìí dorí kodò. Ẹ wọ́n ti pa ẹnìkan bẹ́ẹ̀ lánàá. Ẹ̀yà irọ́, bó ló ṣe lè ṣe tínú rẹ fi máa dùn. Ohun táwa lórí ètò fúnnu. Ẹ Mega 99, gbóhùn sókè.
Sẹ́ni tí ò ní kọ́kọ́ ṣubú o, mọ́wọ́ kúrò lẹ́rọ̀ o, ìrònú ò dá nǹkan. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run ti fàyọ̀.
Ayé wa, ẹ máa yọ̀.
Gbàgbà ẹ lọ́wọ́ o, ogun sì máa gbà ẹ́. Àní gbàgbà ẹ lọ́wọ́, ogun sì máa gbà ẹ́. Ilé ayé ọgbà fún ẹ, ogun sì máa gbà ọ́. Àní ilé ayé yóò gbà lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun sì máa gbàṣẹ. Ọlọ́run bá mẹ́rin rẹ̀ ò àkúkú gbà ọ́ fẹ́ wí.
Ẹ wò ó, ẹ wò ó, oṣù November láwà yìí, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run tó ṣọ́ wa láti January di oṣù November, òun náà ló máa ṣọ́ wa wọnú December. Ẹ máa jó, ẹ máa yọ̀.
Ọ̀tá mi máa yọ̀.
Fọláṣadé Adé Ayẹni o baby, ìyàwó gómìnà tubí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Ibi máa yọ̀ mí.
Ee.
Máa dìde o.
Ṣọwọ́ yáyà rèé o. Lónìí ọjọ́ Tuesday, ọjọ́ 13 oṣù kọkànlá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní party Máyọ̀wá ọjà ọmọ níjẹta, mo kí yín o, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní party Máyọ̀wá Akọ́sílẹ̀ níjẹrin, gbogbo yín mo kí. Ohun ayọ̀ báhùnbáhùn láwọn máa bára wa ṣe. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo ètò kan wà tá a máa ń ṣe, program kan wà tá a máa ń ṣe lópin ọdún láti iléeṣẹ́ wa ń bí ni. Every year là ń ṣe. Ẹ̀yin tẹ́ bá tẹ̀lé wa láti bí ọdún 7 sẹ́yìn, bí ọdún 7, ọdún 6 sẹ́yìn, a pè ní Night of 1,000 Praises, Night of 1,000 Praises, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, Night of 1,000 Praises. Kí la máa ń ṣe bẹ́ẹ̀? A máa ń pa àwọn olórin lóríṣiríṣi ní gbogbo Maryland àti outside there. A máa ń pè wọ́n wá, wọ́n wá kọrin lọ́fẹ̀ẹ́ ni o. Ọ̀fẹ́ lẹ máa wọlé, ọ̀fẹ́ lẹ máa jẹun, concert ni. Pábábárì tó wà ńbẹ̀ ni pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá jẹun, tẹ́ ẹ gbórin yìnyín, tẹ́ ẹ gbórin Christmas, tẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ tán, ẹ̀bùn wá wà fún tọmọdé tàgbà. Father Christmas, Father Christmas ó máa fáwọn èèyàn lẹ́bùn o. Bó bá yẹ fọmọdé lẹ́bùn ló máa fún àgbàlagbà lẹ́bùn. Bẹ́ẹ̀ ni, on the 15 of December, ẹ̀kọ́ lẹ̀, ẹ má kí date yẹn lẹ̀, December 15 ní lọ́dún yìí. Àwọn olórin lóríṣiríṣi náà bọ̀ ńbẹ̀, ṣẹ̀fẹ̀ mọ́ dárúkọ wọn ni. Ó dáa, Máyọ̀wá ọjọ́ mọ́ ńbẹ̀ ńbẹ̀, ọ̀ ń bọ̀ ńbẹ̀. Ìyá wa Rúùtù Àpáta, màmá kọ́ mi ọmọ cellphone, ó ń bẹ̀ ńbẹ̀ o. Ee, Miracle Praise Ìyanu, ó ń bọ̀ ńbẹ̀. Ah, Fẹ́mi Ìbídàpọ̀, ó ń bọ̀ ńbẹ̀. Aya Fẹ́mi Ìbídàpọ̀ Speechless, ó ń bọ̀ ńbẹ̀. Tósìn Adú, ó ń bọ̀ ńbẹ̀ o. Abímbọ́lá Charles, ó máa ń bọ̀ ńbẹ̀. Tèmi Tọ́pẹ́ Òyewọlé, ó ń bọ̀ ńbẹ̀. Mèrè Akínbóyè, ó ń bọ̀ ńbẹ̀. Ẹ ó di bí mélòó, bí mẹ́jọ, n ò lè kà tán. Ẹ má mi sí ẹ o. Ẹ káwọn ọmọ yín wá, ẹ wá gba ẹ̀bùn Father Christmas lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. December 15 ni ẹ máa kí ẹ, ọjọ́ Sátidé. Ẹ kọ́ síbẹ̀. Olúmídé Babson, mo rí yín o, ẹ kú àbọ̀. Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣọwọ́yàrá o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ bá mi gbọ́ Mega 99 sí ẹ gbọ́, ó ní mo mọ̀ kó lè ṣe tèmi, bóyá ń gbàlà ló ń wòsàn, ó máa ṣe tèmi. Wọ́n gbọ́.
Kábíyèsí, mo mọ̀ kò lè ṣe tèmi torí pé ó ń gbọ́lá owó sán, ó ń jí òkú dìde rèébébébé mọ́ mọ́ rèébébébé mọ́ mo mọ̀ kò lè ṣe tèmi. Ibi lọ́kọ̀ balẹ̀, ibi lọ́kọ̀ balẹ̀, ibi lọ́kọ̀ balẹ̀, yẹ kó bọ́ sí fún mi o, Ọlọ́run.
Jẹ́ kó ṣe ṣe fún mi o, Ọlọ́run.
Ibi lọ́kàn Mi lọ́wọ́ o. Ọlọ́run, má dá mi dáṣòro
mi. Yé yé yé.
Má dá mi dáṣòro mi o.
Ṣé ni kò ràn mí lọ́wọ́ o?
Orí ńlọ́lẹ̀ ilé dáṣe. Kábíyèsí, orí mi lọ́lẹ̀ ilé dáṣe. Bàbá dáṣọ fọ́lẹ̀ àpá aláró ni.
Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́.
Ṣé bá gbàtọ́ là ń bọ̀ ọ̀lẹ̀ o? Ṣe ni kò ràn mí lọ́wọ́, kó wá ṣàánú fún mi ní.
Má dá mi dáṣòro mi.
Bàbá o.
Má dá mi dáṣòro Ṣé ni kò ràn mí lọ́wọ́ o?
mi o. Ọlọ́run, Ọlọ́run,
bá mi ṣètò ayé mi.
Ọlọ́run,
má fi mí dára tí ó
dáadáa. Ọlọ́run, bá mi ṣètò ayé mi.
Ọlálékan Ọlálékan Aláyùbá, Ọlálékan Àyùbá, bàbá wa Ẹlẹ́kùtè, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Mo rí yín o, Ọlálékan Àyùbá, òyìnbó olórin láti Ṣàgámù. Ẹ wọ́n wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ Elékùtè ni ẹ, Elékùtè, Èkùtè master ní Sagado. Ẹ kú àbọ̀. Mega 99 ló ń bá wa já sí lórí ètò lónìí. Mo ní kí làmú wá sórí ètò lónìí. Kó ìrònú dànù, ọwọ́ kò lẹ́rán. Ẹ máa jó, ẹ máa yọ̀, Olúwa ti ṣe rere fún wa. Ẹ ẹ ẹ ẹ.
Má fi mí dára tí ó dáa. Ó dára tó dá nínú ayé Jonathan. Goodluck Ebele. Ó ti jẹ́ pẹ́sidẹ̀ntì Nàìjíríà. Alára máa wọ mi nínú o. Lọ sórísun ayé mi. Orísun ayé mi kò lè sún rere. Ìgbésí ayé mi lè ní ìtumọ̀. Èmi gangan fúnra mi ò mọ̀ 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 mọ̀. Ọlọ́run bàbá bá mi ṣètò Ayé mi.
ayé mi.
Má fi mí dára tí ò dáa.
Ẹ ẹ ooo, ọmọdékùnrin ò ṣáà ní pa mí. Ẹni ọlá Akínláyọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Gloria Shuaibu, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní lónìí ó máa ṣá poríporí.
Kò ní pẹ́ kò ní jìnnà, agbèrèdè o.
Bàbá mi rárá, àkùkọ bàbá mi rárá, àkùkọ bàbá mi kàkà, owó ni ó jẹ.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé sẹ́.
Kò ní pẹ́ kò ní jìnnà, agbèrèdè o.
Kò ní pẹ́ kò ní jìnnà ògo mi á bú.
Kò ní pẹ́ kò ní jìnnà, ògo mi á búyọ.
Kò ní pẹ́ kò ní.
Bámidélé Bálùsì, ọmọ wọn lẹ́kìtì, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Yẹ́misí Olúfádé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Faith Adéọlá Rogers, ẹ kú àbọ̀ sórí ètò wa, òyìnbó kí. Ọlọ́lẹ́kan Láyùbá, ó ní keep good things flowing. Ẹ wò ó, ó ṣàpòròpòrò lónìí, mo ti ń làágùn. Lẹ́yìn pé mo tún ta AC inú òtútù, mo ń làágùn. Ojójó yẹn. Rachel Adésínà, mo rẹ́yìn náà o. Ẹ wò ó, orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wọ̀ straight, Dayọ̀ Agboola Radio TV. Ẹgbẹ́lẹ̀.
Owó tó dé. Má fi rònú para rẹ̀ ò kọ́ láyé tó dé sẹ́. Má fi rònú para rẹ̀ kókó ẹ tó bùyọ. Ìrònú ò dá nǹkan, ó ń ba nǹkan jẹ́ ni.
Síbẹ̀.
Ó dára ká máa múnú ara wa dùn nígbà gbogbo.
Every time, every hour, every moment, ó yẹ kó máa dunnú ni. Ìbànújẹ́ òsì lọ́rọ̀ tí a. Ọláwọyìn Akíntẹ̀lúrẹ̀ KOF.
Bí òun tá ń lé.
Bàbá KOF, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Mo rí yín, mo rí yín, mo dá mọ̀. Ó ṣá prápra bẹ́ẹ̀ ṣe wọlé, mo rí KOF. Ẹ kú àbọ̀ lórí ètò Ṣọ́wọ́yá lẹ́wà o, Dayọ̀ Agboola Radio TV.
Ẹ wo ìkéde pàtàkì tí wọ́n sanwó fún eléyìí. Bóyá ẹ fẹ́ jẹ àsun, àbẹ́ ẹ fẹ́ jẹ súyà tó kọjá bìkíáfù, àbẹ́ ẹ fẹ́ jẹun ní, àbẹ́ ẹ fẹ́ dà nǹkan sáyà. KOF Sport Cafe ní kẹ́ ẹ lọ o. KOF Sports Cafe, tàbí ẹ fẹ́ gbórin àtàtà, gbogbo olórin tó ń bẹ Maryland, ojúmọ́ kan ọjọ́ kan ní KOF. Ẹ lọ sí KOF o, wọ́n wà ní 4869, gbogbo 4869 ní Glendale Road, Bowie náà wà. Ní bàbá ló ń ta lónìí kẹ́ wá síbẹ̀, wọ́n á fún yín ní discount. Yes kẹ́. Mo kí yín o, ẹ kú àbọ̀. General Music Ambassador Oyèkọ́lá A. Adékúnlé, Adékúnlé Augustine, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò yìí. Olórin àjọ wà níjọ́ Sunday ni arákùnrin yìí, wọ́n fi bórin ni wọ́n fi microphone ṣépè fún ni. Ẹgbọ́n kẹ́nà fi microphone ṣépè fún yàn pé yá àmọ́ gba microphone mú ni, tó wá mú microphone wọ́n ti tán, gbogbo nǹkan tí ń ṣe láyé ti tán, ó finish nu, ó finish nu. Mo kí ẹ o, ẹ kú àbọ̀ Adékúnlé Augustine. Bí mo ṣe ń kí bàbá wa Akíntẹ̀lúrẹ̀ KOF Sport Cafe, gbogbo yín mo kí. Wọ́n ní ọjọ́ Sunday ó kọjá bìkíáfù. Ọjọ́ Sunday ó máa kọjá bìkíáfù. Ẹ ṣé, wọ́n ní ẹ ká kí yín. Ìrìn àjò yín kọ́ bọ́lọ́gbà. Ìrìn àjò mi gba Canada, ó gba Amẹ́ríkà, mo dé Amẹ́ríkà, ó gba London, ó gba ogbó ẹ̀. Ebe ọmọdé òsùnmú mega 99 ó dà ó de.
Wàá tún dá Amẹ́ríkà yẹn o. Wàá lọ kí Yorùbá máa gbọ́ o. Orí ọmọ ológo nìyẹn o. Ìrìnàjò ẹ̀ bá mẹ́. Wàá tún fẹsẹ̀ kan dé Dublin. Wàá lọ kí wọ́n ní Dublin. Wàá kórè wálé wà láyọ̀ wá o. Ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáàtì.
Nílùú táwa yóò.
Oríire mi ti sáàtì.
Oṣù A máa làlùyọ ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáàtì.
Gbogbo wa pátá ni mo sọ.
Oríire mi ti sáàtì.
Ní Nàìjíríà yóò.
Oríire mi ti sáàtì.
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Tó bá fẹ́ ga, jẹ́ lọ́wọ́ ẹ lókè. Tó bá fẹ́ ga, jẹ́ lọ́wọ́ ẹ lókè. Ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ, ó yá máa ṣe báyìí. Wípé orí sókè, orí sókè, orí kí gàjà yé lọ, kí gàjà yé lọ. Sàbẹ̀ ti ìfẹ́sùn.
Ẹ wo Mega 999, mega 99, èmi bí igun omi 999 sí. Ebe ní ọmọdé sùnmù ọmọ ìyá Jésù. Ó máa ń tìlì ní everyday ní lọ́jọ́ Sunday tá a fẹ́ mú yìí o. Ọjọ́ Sunday tá a fẹ́ mú November 18, GMA, General Music Ambassador Adékúnlé Augustine, ó máa wà ní KOF Cafe, KOF Sport Cafe níjọ́ Sunday. Ẹ jẹ́ pàdé mbẹ̀ níjọ́ Sunday. Ọ̀fẹ́ ni ọ̀fẹ́ ni ẹ wọlé, ṣùgbọ́n ẹ bá ti ń bọ̀, ẹ kó àwọn president náà ti kú l'Amẹ́ríkà, àwọn ẹ̀mú owó dọ́là ló jẹ́ bẹ́ẹ̀ kú lápò kẹ́ má bọ̀ bẹ̀tọ̀. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni láti wọlé o. Sport Cafe, KOF Sport Cafe lọ́jọ́ Sunday, 4869 Glendale Road. Ẹ jẹ́ pàdé ńbẹ̀ jọ́ Sunday. Bàbá ló tàgán máa wà ńbẹ̀. Adémi ni ìyàwó ọ̀rẹ́ mi, ẹ mọ̀ kú àbọ̀, ìyàwó Adéwálé Ọlọ́lá. Bó o ní wọ́n tí ìrọ́kọ̀ rẹ̀ èmi ní ṣẹlẹ̀, kí ló ń gbọ́ ọ̀sán ọ̀hún? Gbórí mi sókè, ẹgbẹ́ mi ga. Yẹ̀kínní àyànṣíjì mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀.
Yawa. Igbo kwenu! Pulisi m elu, pulisi m elu, achọrọ m Igbo egwu. Gbẹgbẹ ti gbẹgbẹ ti gbẹgbẹ ti gbẹgbẹ ti. Owó pọ̀ jù. Àbí ẹ̀fún máa gbọ́ ohun gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Mi ò kí ń ṣe ní ẹmọ, jẹ́ ìrànwọ́ ẹ lókè. Tó bá ti fẹ́ ní gíga, jẹ́ ìrànwọ́ ẹ lókè. Tó bá ti wọ ọnú ògo, jẹ́ ìrànwọ́ ẹ lókè. Orí atóbi aláyọ̀, tóbi ológo, tóbi aláyọ̀, tóbi ológo, tóbi ẹni tó ti gbáre, jósìfì tó ń wẹ̀ náà, ó pọ̀ jù.
Lónìí mo ló kọjá bẹ́ẹ̀, tínú ẹni bá dùn wọn ipá mọ́ra ń hàn lálàá pé mo rówó yẹn lójú oorun.
Máa sọ wípé
Ọlọ́run bá pèsè ní ẹ̀yìn. Ee, ee.
Mọ̀ wọ arákùnrin náà.
Sọ wípé ó ti possible.
Ó ti possible.
Sọ wípé ó ti ṣeéṣe.
Ó ti ṣeéṣe.
Sọ wípé ó ti bọ́ sí.
Ó ti bọ́ sí.
Sọ wípé ó ti make ẹ̀, ó ti make ẹ̀, ó ti bọ́ sí, ó ti easy, ó ti rọrùn. Ìrọ̀rùn ló bá dé, ìdẹ̀rùn ló bá dé, bá nira dé rárá. Máa sọ positive, máa sọ negative mọ́. Láti èyí lọ, máa sọ positive, máa sọ negative mọ́.
Ó ti bọ́ sí.
Olúwa ló lè ṣe, Olúwa ló lè ṣe, ènìyàn kọ́ ló lè ṣe, Ọlọ́run ni ó gbẹ́kẹ̀lé.
Olúwa ló lè
Sọ wípé ó ti easy, sọ wípé ó ti bọ́ sí. Torí pé, torí pé, torí pé ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe.
Olúwa ló lè ṣe.
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Ah! Mo rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn lórí ètò. Mr. Lecturer rèé o, Saheed Olúwafẹ́mi Táíwò. Mr. Allrounder, ẹ mọ̀ kú àbọ̀ lórí ètò bó o ní bọ̀dí. Ẹ mọ̀ ní mo yọ yín lẹ̀ dáná mo sá lọ. Mo yá agbági, mo yá akẹ́sẹ̀, mo bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Ẹ ǹlẹ́, Mr. Saheed Olúwafẹ́mi Táíwò, mo rí yín o. Bó o ní iṣẹ́ wa? Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa lọ́gbàrá dọ̀tun. Ẹ wò ó.
Ó ń bá mi lẹ́rù, bàbá ti ṣe o. Mọ̀ kó lè ṣe tèmi o.
Ẹ mo mọ̀ kò lè ṣe tèmi.
Mo mọ̀ kó ti ṣe tèmi.
Ó ti ṣe.
Orin tó yẹ kó máa kọ lójoojúmọ́ nìyẹn máa kọ. Mo mọ̀ kó ti ṣe tèmi o. Mo mọ̀ kó ti ṣe tèmi. Torí pé ó ń bára owó sọ ó ní owó dídé rèmi bámi bámi rè. Mo mọ̀ kó ti ṣe tèmi. Ó yá, máa gbọ́, máa gbọ́, sọ wípé ó ti easy.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ó yá, máa ṣe báyìí, ó yá, máa ṣínà, máa fọwọ́ ṣínà. Gbogbo ọ̀nà tó ti di, máa ṣí, máa ṣí, máa ṣí. Àní sọ wípé ó ti easy, ó ti easy. Sọ wípé ó ti bọ́ sí, ó ti bọ́ sí. Sọ wípé ó ti ṣeéṣe, ó ti ṣeéṣe. Sọ wípé ó ti possible, ó ti possible. Gbogbo ọmọ lẹ́yìn Jésù, ẹ jẹ́ ká yin Jésù. Gbogbo onígbàgbọ́ pátá, ẹ jẹ́ ká yin Jésù. Gbogbo mùsùlùmí, ẹ jẹ́ ká yin Ànábì. Ẹ jẹ́ ká yin gbogbo ẹ̀, ẹ jẹ́ kó máa ró o, ẹ jẹ́ kó máa blow, ẹ jẹ́ ká mímí jọjọ, ẹ jẹ́ ká máa bọ́ọ̀bù, ẹ jẹ́ kó máa rock, ẹ jẹ́ ká pàrònú tì, àní ó pàrònú tì, pàrònú tì, ijó Mẹ́kà yìí, àní ó pàrònú tì, ó dùn náà ẹ jẹ́ ká pọ̀pọ̀ ṣìṣì, ká pọ̀pọ̀ ṣìṣì, ẹ jẹ́ kó máa flow o, ká bí happy, ká máa jó o, ká jíjó mẹ́gà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ó kọjá bìgáfù.
Sọ wípé ó ti ló lè ṣe, ló lè lè ṣe.
Hey! Tó bá dijọ́ Sátidé, Olúwa ló lè ṣe.
Bàbá ó ti ṣe o, bàbá ti ṣe o.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah! Mo ní tó bá dijọ́ Sátidé,
Ti ṣe o, bàbá ti ṣe o.
ẹ pàdé wa níbi bẹ́ẹ̀ de bàbá wa, bàbá wa Joseph Àpáta. Bàbá ń ṣe 70. Bàbá wa Joseph Àpáta ń ṣe 70 years. Wọ́n yẹ party yẹn jọ Sátidé. Bàbá ló ta yín máa wà ń bẹ̀ o. Dayọ̀ Agboola Rédíò TV máa wà ń bẹ̀ live. Ẹ pàdé wa, wọ́n send address kó tó yẹ tán. Ah!
Tó bá rí bẹ́ẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. When there is life, I say when there is life, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀.
Ah! Ó ṣàforíforí lórí ètò lónìí. Mo létò tòní máa la tabọ́gì ìgbádùn láti bẹ̀rẹ̀ dé parí non-stop.
No smell smell, no ṣẹ̀rẹ̀rẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀. When there is life, I say when there is life.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí wòlíì kó wàásù fún yín. Bẹ́ẹ̀ bá rí president kó sọ fún yín pé ó máa dáa. Òun lẹ ti gbọ́ lẹ́nu ọmọ ìyá Jésù yìí o, Ebe Dòsùnmú Mega 99. Ó ní ẹ lọ fọkàn balẹ̀, all is well. Olúṣẹ́gun Adékọ́lá, mórí yín, ẹ kú àbọ̀. Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹ̀fúnkẹ́, mórí yín, ẹ kú àbọ̀.
Torí when there is life, lọ fọkàn balẹ̀. Ọ̀yá ọ̀yá gbọ́ bá mi ṣe bàbá.
Ilé ayé mi dùn gan.
Bá mi ṣe bàbá mi o.
Ilé ayé mi dùn gan.
Ó yá, mo ní báyé bàbá.
Mo ṣe wípé bàbá, bá mi ṣe bàbá.
Ó yá.
Ilé ayé mi pọ̀ sí.
Adéwálé Ọlọ́lá.
Mo ṣe wípé bá mi ṣe o bàbá.
Àwọ̀ bàbá ló ń tẹ́. Àwọ̀ tọ́kí lọ́mọ. Àwọ̀ Mr Diamond.
Ó dùn kó pọ̀ kó pẹ́.
Àwọ̀ owó ní kókó. Àwọ̀ Mr D.
Mo ṣe wípé bàbá.
Àwọ̀ Dayọ̀ Agboola.
Ṣe bàbá.
Ẹ kú àbọ̀ sórí ètò. Bá mi ṣe kílẹ̀ ayé mi dùn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Orúkọ níbẹ̀ ni mo ṣe sọ wípé bá mi ṣe o bàbá o.
Ilé ayé mi dùn gan.
Ó pọ̀ kó tó tó ṣẹ́kù ni mo ṣe wípé bá mi ṣe o bàbá.
Ilé ayé mi pọ̀ sí.
Ó máa pọ̀ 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 pọ̀.
Ilé ayé mi pọ̀ sí.
Dàdàdàdàdà yé. Sáláàánú sí mi o. Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn. Lè dìde sí mi o. Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn láyé mi. Lè dìde sí mi o. Kí má sọrí olórí
Láyé, láyé, láyé.
Kí má ṣàkó bàtà fẹ́ gbọ́ o.
Láyé, láyé.
Kí má sọrí olórí kú láyé.
Láyé, láyé.
Kí má ṣàkó bàtà fẹ́ gbọ́ Bóyá wá gbọ́ dàdàdàdàdà yé.
Láyé, láyé.
Sáláàánú sí mi o.
Bàbá o.
Dàdàdàdàdà yé.
Lálẹ́ àánú sí mi ó jẹ́ ẹ̀.
Sáláàánú sí mi o.
Ẹnìkan ṣoṣo bí ẹgbẹ̀rún èèyàn.
Bí ẹgbẹ̀rún èèyàn.
Bàbá wa gbé dìde sí mi yẹ́sìkẹ́.
Ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn lè dìde sí mi o. Kí má sọrí olórí
Láyé, láyé.
Kí má ṣàkó bàtà fẹ́ o. Kí má sọrí olórí
Ah, Adéwálé Ọlọ́lá.
Bàtà fẹ́fẹ́ o.
Àwọn PTA. Wọ́n ní òní òní lọ́jọ́ bẹ́ẹ̀ de PTA, mo mọ̀ ti gbàgbé tán. Káná wọlé sórí ètò bóyá ń bá rántí. Torí mo ti kí wọn sórí Facebook náà, mo ti ṣe happy birthday. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o. À ń kí ẹnìkan tó ń pè ní Ayọ̀túndé Ayọ̀dìran. Ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ayọ̀túndé Ayọ̀dìran ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Láìpẹ́ láì jìnnà. A lọ play orin birthday fún wọn, orin ọjọ́ bí.
Èmi ni Mr. Wipnut.
Èmi ló lóríire tán wí o. Èmi ló lóríire tán sọ. Bóyá ẹ̀ tí ẹ̀ tí gbọ́, èmi náà ni. Bàbá ló ń tà rèé o. Ọbẹ̀ lọ́mọ rèé, tọ́kí lọ́mọ rèé. Súnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun. Wọ́n ní Pẹ̀lú Àlàbí ní Friday eléyìí ó máa kọjá bìkíápù ní KOF Cafe. Olúpẹ̀rí Àlàbí ó máa wà bẹ́ẹ̀ KOF níjọ́ Friday. Níjọ́ Sunday, Adékúnlé Augustine òun náà máa wà bẹ́ẹ̀. Mo ní tẹ́ bá fẹ́ máa gbọ́ orin láì jẹ́ pé sanwó, ẹ má bọ̀. Ẹ̀yẹ kàtó bàbá ló ń tàbá máa sọ fún yín bóyá ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́.
Adékúnlé Augustine, one love.
Kíra wa kò máa yàtọ̀ o.
Aládésanmí Àgàgú, one love.
Láti ṣe báyìí.
Ọlálékan Àyùbá, one love.
Láti ṣe báyìí.
Pẹ̀rí Àlàbí, one love.
Sókè kó máa jó o.
Sùnbọ̀ Akitì, one love.
Àwa la kọrin.
KOF Akítẹ̀lúrẹ̀, one love. Adéwálé Ọlọ́lá, one love.
Àbá ti wá o.
Oh.
Torí wípé ẹ máa gbọ́. Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni. Eh?
Ó pọ̀ jù. Àní àní àní.
One love náà ni.
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Láti nàka kan sókè.
One love náà
Àwa kì í báyọ̀ jà la ṣe wípé o.
One love náà
Tó bá ti nàka kan sókè àti kíra nìyẹn.
One love náà
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ ẹ̀.
One love náà ni.
Ẹ sọ fún wọn wípé o.
One love
Àní bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Hey! Báyẹn ń kíra wa ò yàtọ̀, one love náà ni. Arákùnrin yóò yá gbóhùn sókè ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Adédayọ̀ fún wa lórí káàbọ̀ ságbó. Adédayọ̀ fún wa lórí káàbọ̀ ságbó. Ló bàtà yọkọ̀.
So let's together. Adédayọ̀ fún wa lórí kábọ̀ sápò. Adédayọ̀ fún wa lórí kábọ̀ sápò. No matter your condition, so let's together.
Ẹ má jẹ́ ó jọ yín lójú o, ẹ má jẹ́ ó dàbí àrà lójú ẹ̀yin. Ṣebí Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Ètò wa tá à ń ṣe lọ́wọ́ ṣọwọ́ yá ni o, àìdá wò mí. Mo kí yín o, Apostle Anthony Aládékọ́ba, òjíṣẹ́ Ọlọ́run pàtàkì táyé yẹ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Baltimore, tẹ́ ẹ wà Maryland, wọ́n bẹ̀rẹ̀ convention látijọ́ Sunday o ní Christone Ministry, Christone Ministry. Mi ò ní gbogbo detail yẹn lọ́wọ́, orí fóònù mi ló wà, fóònù yẹn mo fi transmit, ẹ mọ́mọ́ bínú. Ẹ wo convention yẹn ń lọ lọ́wọ́, èyí tí mo mọ̀ ń bẹ̀ tí mo lè sọ fún yín. Tó bá di láago 7 láti Monday to Friday, aago 7 Monday to Friday, 7 p.m. to 9 p.m., àìkọjá aago 9 ń bẹ̀. Gbogbo wa wà ń bẹ̀ lánàá, a máa wà ń bẹ̀ lónìí náà, lọ́la, lọ́túnla ní Friday. Ẹ jẹ́ pàdé ń bẹ̀ o, Christ Throne Ministry. Ẹ lọ Baltimore náà wà, 2505 lọ Baltimore Avenue, lọ Baltimore Drive ní. Ẹ ń bó bá dọ̀là màá ti kọ́ kí ni ẹ̀ máa lè ká dáadáa. Apostle Anthony Aládékọ́ba, àwọn olùdarí ìjọ náà o, wọ́n invite gbogbo yín síbẹ̀, kẹ́ wá síbẹ̀. Ẹ wo Olúwafẹ́mi Oṣù Ọlálé OOI, mo ti ní máa bẹ̀rẹ̀ lọ́wọ́ arákùnrin pé kí ni ìtumọ̀ OOI, torí oríṣiríṣi kan a lè pe OOI yẹn sí. Olúwafẹ́mi Oṣù Ọlálé OOI, ẹ sọ̀túnmọ́ OOI yẹn o. Ọmọtúndé Bashir, mo rí yín, mo rí bẹ́ẹ̀ yẹ wọlé. Ọmọtúndé Bashir, ẹ kú àbọ̀. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, òyìnbó olórin Mẹ́rìmẹ́tì, ìyá onígèlè, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀. Àyíbá ayé sá lọ tẹ́ ẹ̀ padà wá mọ́, ẹ ó bá yín lọ àkáyù. Bó o níṣẹ́ wà, òyìnbó olórin Mẹ́rìmẹ́tì, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ wo ẹ̀yin èèyàn, mo ní àwọn program line up ní KOF Cafe, KOF Sports Cafe. Ó wà ní 4869, 4869 Glendale Road ní Bowie. Lọ́jọ́ Friday ilé ìta fẹ́ mú yìí o, ọjọ́ Friday ilé ìta fẹ́ mú yìí, Olúfẹ́rí Àlàbí, Fẹ́rí Àlàbí, òun ló máa wà lórí bandstand. Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Tó bá dijọ́ Sunday, Adékúnlé Augustine, General Music Ambassador, òun ló máa wà lórí bandstand níjọ́ Sunday. Ẹ jẹ́ á pàdé ńbẹ̀, ẹ jẹ́ á pàdé ńbẹ̀. Tó bá wá di on the 30 of November, níparí oṣù November, Aládésanmí Àgàgú, Aládésanmí Àgàgú, ọmọ wọn níkàlẹ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ lórí, wọ́n ń bọ̀ ní bandstand, àwọn ọmọ wọn bandstand. Ẹ má jẹ́ gbàgbé ẹ̀. Oyè wọlé ọmọlẹ́wà, mo rí yín, wọ́n ní àìdé o, I can see, I can see. Olúbùkọ́lá Àbídàkùn, mọ̀mí pásítọ̀ látòṣogbo, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa ń kọ́, bó o ní iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa lọ́gbàdà dọ̀tun. Tiwa Speaks, Tiwa Speaks, I can see you. Welcome to the show. I can see you. God bless you. You are right on Dayo Agboola Radio TV. Yes, the program going on is Sawonya. Yeah. We are live in Maryland. Beaming straight to the world from Babalonta Digital Studio. Ẹ Ṣọwọ́nyá lè tó ń lọ bọ́ ẹ̀yẹ ń gbọ́ yẹn tẹ́ bá wa gbogbo yín. Adédayọ̀ kan ló kọ́ ni o. Ẹ ti gbọ́ ti lágbájá, ẹ dẹ̀ ti gbọ́ ti tàmẹ̀. Dayọ̀ ló ń bọ̀, wọ́n dà ló ń pèlè.
Jẹ́ kó yẹ
Olùṣọ́mà tọ́ba tẹ́lẹ̀ ọkọ̀ ẹ̀kọ́ bèbí bàbá Yọ̀mọ́lá ọmọọba tó ṣe bí ọba. Àní ẹ ti gbọ́, ẹ ti gbọ́.
Ẹ ti gbọ́ ti lágbájá, ẹ dẹ̀ ti gbọ́ ti tàmẹ̀. Dayọ̀ ló ń bọ̀, sọ́sẹ̀ ló ń pèlè. Má sọ pé ò gbọ́, jẹ́ kó yẹ, má sọ pé ò tó.
Yẹmi Adépọ̀jù ló jẹ́ náṣọ́rà.
Tí wọ́n bá lè tó
ènìyàn. Orin ti ládùn.
Mo ní lónìí, ètò eléyìí ó ṣàforíforo, ó ṣà pẹ̀rẹ́pẹ̀rẹ́. Ẹ wò ó, gbogbo nǹkan mò ń sọ lọ. Mo ní tó bá di ọjọ́ Sunday tó tún bọ̀, kí etí ijọ́ 6 òní o, Sunday tó ń bọ̀ ní ọ̀dì 25, ní ọ̀dì 25 kí etí parí oṣù. Kọ́lá Ògúnkọ̀yà, Kọ́lá Ògúnkọ̀yà òun ló máa wà ní orí bandstand. Ẹ̀mẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀, Gbẹ̀dú Master, Gbẹ̀dú Master, pè mí lórúkọ kọ́ fàmí nírúgbọ̀n. Ẹ̀mẹ̀ tó kọrin o, ẹ fẹ́ rí, ẹ wá pàdé wa ní KOF Sports Cafe ní on the 25 of this month. Ẹ ó ń bọ̀ lórí ètò, ẹ má worry, ó ń bọ̀ lójú ètò, ó ń bọ̀ lórí ètò. Ọ̀túnba Fẹ́mi Fadípẹ́ Fẹ̀mọ́là Kásítà, òyìnbó olórin, ọ̀rẹ́ mi kan báyìí láti orílẹ̀-èdè Nàìjíríà, Fẹ̀mọ́là ká pò ní Ọ̀túnba 001 Òkìkí gradually master, owó akálà gbé padà, gbé wá, irọ́, gbé gbé kíni padà, gbé gbé wá, gbé wá, owó akálà gbé wá. Ẹ kú àbọ̀ sórí ètò borí yín o. Olójúgbà Abídèmí Samuel, ọmọ bàbá wa Ṣẹ̀gẹ́tò nìyẹn. Mo láwọn olórin wọlé, àwọn ọmọ olórin wọlé. Tẹ́ bá ń gbọ́ Love Ṣẹ̀gẹ́tò, Love Ṣẹ̀gẹ́tò, ọmọ bàbá Ṣẹ̀gẹ́tò rèé, Olójúgbà Abídèmí Samuel. Gbogbo yín wo kí o. Ẹ wo, ẹ jẹ́ kí n tún fún yín ní lowdown yẹn again. Níjọ́ Friday eléyìí tá a fẹ́ mú yìí, Friday tá a fẹ́ mú yìí, Olúpẹ̀rí Àlàbí òun ló máa wà lórí bandstand ní KOS Sports Cafe. Ẹ wá síbẹ̀. Tó bá di Sunday tó tẹ̀lé, Adékúnlé Augustine, General Music Ambassador, òun ló máa wà lórí bandstand. Ẹ gbúdọ̀ wá síbẹ̀. Tó bá di ní on the 25, on the 25, Kọ́lá Ògúnkọ̀yà Gbẹ̀dúmásà, pèmí lórúkọ fàmí nírúgbọ̀n, òun ló máa wà lórí bandstand. Ó kú ẹnìkan o. Tó bá di on the 30, Friday ní on the 30, Aládésanmí Àgàgú, àwọn náà máa wà lórí bandstand. Ẹ wo, ó máa kọjá bẹ́ẹ̀. Peter Ajayi, mo rí yín o, ẹ kú àbọ̀. Tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ ń wọlé lórí ètò wa, ẹ wò ó lónìí àti ẹ̀mú ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ wá. Gbogbo tá a sọ náà ni pé ẹ máa jó, ẹ máa yọ̀. Olúwa ti ṣèyí tó dáa nínú ayé wa. Ìdúpẹ́ láwọn oníṣe enjoyment. Gbogbo bá a ṣe jáde ní Sátidé, ajáde ní Friday, ajáde ní Sunday. Olúwa bá pa á mọ́, ó tún wa lágbára, ó tún wa lẹ́mìí, àtúnlẹ́nu, àtúnlẹ̀ sọ̀rọ̀. Àá kí wọ́n lè wá tà ní dúpẹ́. Ẹ tó bá wà níbi party Máyọ̀wá ọjà ọmọ níjọ́ Sunday, ẹ mọ̀ pé àjọṣepọ̀ wà láàrin àwọn olórin náà Maryland. Mo ní gbogbo Amẹ́ríkà, kò sí pé state tó ní olórin tó Maryland. Ẹni bàbá ló ń ta ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dé Texas bóyá àwọn méjì, bẹ́ẹ̀ dé Georgia bóyá àwọn méjì, bẹ́ẹ̀ dé New Jersey bóyá nìkan, bẹ́ẹ̀ dé Virginia bóyá kò tiẹ̀ sí rárá, bẹ́ẹ̀ dé Ohio bóyá kò sí. Ẹ wo Maryland gbogbo wọn kú sí. Èwo lẹ fẹ́ ṣe, fújì ni àbí lẹ́dà kúàdà àbí jùjú àbí ẹ̀wọ̀? Ó lọ bẹ́ẹ̀ ni. Adédayọ̀ gbóhùn sókè fúdà.
Ó ti gòkè gògòrò. Ọmọ wọn nìbàdàn.
Olúwa ló gbé ẹ̀ka.
Ó ti gòkè, ó ti gòkè gògòrò.
Gògòrò, Olúwa ló gbé ẹ̀ka.
Ẹni tẹ bá rí
Tó ẹ máa rojú kókó. Owó orí wa kó ní mọ̀nà sí o.
Ẹni tẹ bá rí tó fẹ́ máa rojú kókó.
Wà kó ní wa kó kí bọ̀rọ̀.
Wà kó ní wa kó kí bọ́dá sí o.
Ó yára, ẹni tẹ bá rí tó ẹ máa rojú kókó. Owó orí wa kó kí bọ̀dá sí o.
Ẹni tẹ bá rí.
Ẹni tẹ bá rí tó fẹ́ máa rojú kókó. Wà kó ní wa kó kí bọ̀dá sí o.
Ẹni tí ẹ bá dùn ó náwó.
Náà sókè lẹ́dẹ̀.
Ẹni tí ẹ bá dùn ó ijó ayọ̀ náà dà. Ọjọ́ ayọ̀ lẹ́sẹ̀ mi. Alẹ́ ní tínú ẹ bá dùn ó náwó sẹ́.
Èmi rèé.
Náwó sókè lójíjó ayọ̀. Ẹni tínú ẹ bá dùn ó
Ẹ̀rọ tó ayọ̀ lẹ́sẹ̀.
Ẹ̀wọ̀n tó ayọ̀ lẹ́sẹ̀ mi. Jẹ́jì rẹ̀, ìyábọ̀ náà ní tiẹ̀ máa bàjá.
Tó bá bínú o, tó bá bínú bẹ́lẹ̀ sí máa bàjá.
Ọmọ jọ́kì.
Ó
Ìyábọ̀ náà ní tiẹ̀ máa bàjá sẹ́.
Bàbá wa Ọláwọlé Akíntẹ̀lú rẹ̀ mórí. Olúpẹ̀rí Àlàbí Fuji Maestro. Òun ló máa wà lórí bandstand ní KOF níjọ́ Friday, mo gẹ̀ tiẹ̀. Àrífẹ́ polówó KOF ẹnu ti fẹ́ ya. KOF 4869 Àbí mo gbà 4869 mo di àsórí Glendale Road nìyẹn búwì.
Tèjìrì bọ́bọ̀, ọkọ̀ Ìyàbọ̀, bàbá tẹ̀dá, bàbá tẹ̀sí, bàbá tẹ̀kẹ́ wẹ́n ìbò ẹlẹ́jà tútù ládùn. Tèjìrì o, òkè ẹ̀ o, ọkọ̀ Ìyàbọ̀, Ìyàbọ̀ láì fàyà o. Ìyàbọ̀, ṣíbí onídẹ, ìkòkò onídẹ.
Mo dúpọ̀ yẹn. Sanmi Michael, Sanmi Michael, Sanmi Dairo Akilẹ̀ Tùngbá, àwo tèmi nù, àwọn tí wọ́n láyé fẹ́lẹ́. Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀ ní KOF. Gbogbo yín tẹ́ bá mọ Ṣẹ̀yẹ Ọ̀sán, Ṣẹ̀yẹ Ọ̀sán, Ọ̀sán Ayébẹ́lẹ́, tẹ́ bá mọ̀, a máa ṣe birthday rẹ̀, a máa ṣe birthday rẹ̀ tó bá ti di on the 21st, Wednesday next week ni o. Next week Wednesday, ẹ má gbàgbé ẹ̀. Wednesday next week ni. Sami Michael láti New York olóbọ̀ wá kàn lùsùn wa ń bàjí. KOF náà gbogbo ẹ ti ń ṣẹlẹ̀, ẹ lè mí sí ẹ. Elizabeth Johnson, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ọkọ̀ Ìyàbọ̀ tó bá wẹ̀ lẹ́nu kó fẹnu sọ. Bàbá mo dúpẹ́ ó sọ̀rọ̀ mi dayọ̀. Ìmọ̀ta kò ṣẹ lórí mi o, ìyìn ọpẹ́ mi wá fi fẹ́lẹ́ nípa rẹ̀. Bàbá mo dúpẹ́ ó
Ó sọ̀rọ̀ mi dayọ̀.
Ìmọ̀ta kò ṣẹ lórí mi o, ìyìn ọpẹ́ mi wá fi fẹ́lẹ́ nípa rẹ̀. Ó yá ká rí Iléṣà.
Ká lọ bọ̀ pàdé.
Túndé Túndé.
Ká lọ bọ̀ pàdé.
Ìwọ Túndé onígbòkun o. Ọkọ Ayọ̀ṣá ló ní tèmi o.
Tọwọ́ mi bá bàgángan wọ́n lù ya.
London connection tiwa ní. Èèyàn Taofik Òbẹ́ńbẹ́. Ìrọ̀ bọ́bọ̀ tiwa ní. Ọlọ́láyé mo bá rọ̀ sí ọ.
Tọ́ bá ní àwọn èèyàn wọ́n lu awọ ya, irú àwọn onílù tó máa sọ pé wọ́n lu awọ ya rèé, wọ́n nawọ́ dẹ̀.
Tiwa ní Solex, ọmọ tó ń paṣọ lọ́wọ́lọ́wọ́.
Ó yá, ó yá, gbàmúgbàmù.
Ọmọ tó ń paṣọ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó ń jíbe lọ́wọ́lọ́wọ́.
Wọ́n ní Látúndé síbà, Látúndé bíbá ẹ òyìnbó olórin.
Ẹ̀gbọ́n tó pẹ́ mi bí tì ó.
Wọ́n lóun ló ń bọ̀ ní KOF ní on the 23rd. Àṣẹ Friday next week kọ́nù ni. Okay.
Sọjí Mr. Solex o. Ó ṣe tó ṣì mí sílẹ̀.
Friday 23rd. Ìgbà wo lákìlẹ̀ ń bọ̀ tiẹ̀? Akílẹ̀ ń bọ̀ 21st. Sùnbọ̀ Akitì. Ẹ download gbogbo ẹ̀, send ẹ̀ sórí WhatsApp mi. Ẹyin Báyọ̀ ńlé Núrẹ́nì Agboola ẹ̀ presenter tó mòye, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ lè yọ kúrò lórí ètò nu. Báyọ̀ ńlé Núrẹ́nì Adégbọlá, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Babalonta Digital Studio láti beam live to the world. Mo ní Baltimore làwa wà, Baltimore la fi kalẹ̀ sí. Ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ibẹ̀ la wà o. Bẹ́ẹ̀ bá yẹ ń wọlé, ẹ kú àbọ̀. Ẹ ń bá bómi ìṣanwó o, ó bóúnjẹ. Ẹ má bórí ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Ibi tẹ́ ẹ bá wà yìí náà, ààrẹ náà ni. Ẹ kú àbọ̀, mo kí yín tọwọ́tọwọ́. Báyọ̀ ńlé Núrẹ́nì Agboola Adébọlá ẹ̀yìn ẹ̀yìn.
Èmi làdìgún àlóyìn lóhùn. Rise up to dance o. Èmi làdìgún àlóyìn lóhùn. Rise up to dance o. Èmi ló lórí mi. Ó ṣe mú mi pàkọ́. Èmi ló lérè mi. Ó ṣe mú mi pàkọ́. Kò gbọ́dọ̀ kó tó. Nígbà tí mo bá ṣeré lọ́wọ́. Kò gbọ́dọ̀ kó tó. Nígbà tí mo bá ṣeré lọ́wọ́.
Okay.
Ìwọ kúnlẹ̀ mi lẹ́rìí mi ọkọ̀ Bídèmí mo.
Hey! Àròmọ̀rọ̀bàrọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣẹ́ra kórè àpáta. Ẹ̀yìn níbi tó ti kọ́ ní Chinese rí. Ń Orin Chinese mo kọ fún yín yẹn, ẹ̀yin ò tí gbọ́ rí. Gbogbo ohun tárákùnrin sọ, mo lè túmọ̀ ẹ̀ sí Chinese. Wọ́n jọ̀pọ̀ tọ́rọ̀ kọ́ yọ ọ̀tá.
Ìgbà jẹ́jẹ́ tètè bọ́ ságo.
Ṣùgbọ́n àkọ́tọ́ àkọ́tọ́ ọ̀pọ̀ ọmọlọ́tẹ̀ pẹ̀pà pàṣà.
Yẹmi ọmọ Ṣòǹdé.
Tẹ́ ẹ bá wojú aago yín,
Jìgàn ni wálé mi.
aago 2 ó kọjá ìṣẹ́jú 28. Ẹ mọ̀ pé aago 2:30 ló yẹ ká stop. Ẹ̀ ń tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 8 yín náà kọjá ìṣẹ́jú 28, aago 8:30 ló yẹ ká stop. Ẹ̀ tí UK ń kọ́, aago 7 yín kọjá ìṣẹ́jú 27. Ẹ mọ̀ pé aago 7:30 ló yẹ ká stop. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ gbádùn orin arákùnrin ni wọ́n wàá fi kan sí, wọ́n wàá fi lágbájá kan sí fẹ̀yìn ẹ̀. Lẹ́yìn fẹ̀yìn ẹ̀, àwọn àpáyé fẹ́lẹ́ wọlé ẹ̀yìn.
Lèké tí ọ̀làgà ìwọ kì í ṣe ní àbí. Ọkọ̀ Bọ́lájí, bàbá Ọlámídé, bàbá Sára, bàbá Jésù ṣàlóyún tèmi. Ẹni rí ẹbí àjẹkísà ní ìyá. Ìwọ kì í ṣe ní àbí. Lẹ́kọ̀ọ́ ògùnjọ bí Àwùjá lọ arẹ́pọ̀. Àwọn kàtìtúndé, àwọn Báyọ̀.
Wọlé Akínyẹdé.
Ọmọ wọn ló dé rẹ́mọ.
Wọlé Akínyẹdé, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ó kì í ṣe ní
Ṣáàfíà lẹ́wà? Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ń bá bóde ọ̀fẹ́, ó bómi, ó bá àdúrà, ẹ ń bómi ìṣẹ́wọ́, ó bóúnjẹ. Ẹ kú àbọ̀. Ee, ẹ̀hẹ́n. Mo ní lórí ìtẹ́ lónìí, ìdùnnú ìdùnnú la mú wá. Àwọn orin tá a ti ń gbọ́ látàárọ̀, àwọn orin tó ṣàpòrópò rèé. Wọn bí ya Facebook dá kọ́ ló fẹ́ block ẹ̀, wọ́n rí block àbọ̀ ní block ẹ̀ ni wọ́n rí block, torí pé ọ̀tẹ̀ la lọ mú wá. Ọ̀tẹ̀, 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 ọ̀tẹ̀. Adédayọ̀ ló kọ́ nìyí o. Mo gbà á lẹ́nu, mo gbà á lẹ́nu ẹbẹ̀ ọmọdòsùnmú ni. Ẹ̀yin náà rí pé gbogbo ẹ̀ ló ṣàporíporì. Ẹ̀ lágbájá ọmọ bá mùkọ́mùkọ́ ló wà bá wa close ẹ̀. Ó ní fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀, bóyá wúwú bẹ́ẹ̀ àbí ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni wọ́n yà ti fẹ̀yìn ẹ̀ ẹ́ ẹ́ ẹ́.
Ẹ tọ́jú Akíọ̀ṣà. Àwòdìbọ̀ kéèké mo kí ẹ. Àwọn Káyọ̀dé of London. Ẹ tọ́jú Ogus MD 31 Fẹ́mi Ọ̀pálẹ̀mọ́. Máa jọba lọ.
Nínú ọlá rẹ̀ o, aráyé ò lè lẹ́nu o, èsì kò lè rí ẹgbẹ́ ṣe simply because.
Ó yá, tóbi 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 ọmọ àdúgbò. Látẹ̀s. Ọkọ̀ ṣọwọ́ rẹ̀ l'Amẹ́ríkà. Ọkọ̀ Táyọ̀ ìlú London. Bàbá mi ní Canada. Bàbá ní Nàìjíríà. Bàbá Angel. Ìjábọ̀. Bàbá Judah. Ó yá, máa pa aṣọ lọ. Máa pa ẹnu lọ.
Peter Ajayi, mo rí yín o, ẹ kú àbọ̀. Kúmọ́pà yìí Bọ́lá, mo rẹ́yìn náà. Ẹ kú àbọ̀. Ẹ wò ó, ààrẹ máa round up nìyẹn. Ṣùgbọ́n wọn ò ní round up láyé pé mo play orin lágbájá yìí, fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀.
Àlíà ọkọ̀ ṣèyí bàbá.
Wọlé Akínyẹ̀dé, ẹ kú àbọ̀.
Ayọ̀ ọ̀ṣun.
Kúmọ́pà yìí Bọ́lá, ẹ kú àbọ̀. Peter Ajayi, ẹ kú àbọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Let's go there. Lónìí, ohunkóhun tó bá wù kó máa ṣe é, fẹ̀yìn ẹ̀, kó bànújẹ́ dànù. Ìbànújẹ́ ò sí lọ́rọ̀ ẹ̀, ìbànújẹ́ dànù. Let's go there. Fẹ̀yìn ẹ̀. Fẹ̀yìn ẹ̀. Bàrà bàrà pa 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 pa. Ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́, Ọlágbájá ọmọ ìyá onípọ̀mọ́ rèé o. Ó ní kó fẹ̀yìn ẹ, ohunkóhun tó bá wùwù kó ṣẹlẹ̀ sí ọ. Open.
Your mouth, fẹ́ open your teeth. Jáde 32 yẹn fẹ́. What can fa, what can fa? Ó yá, ìmọ̀ràn rẹ̀.
Àwẹ̀ o, kí ló ṣe é tó mi rojú kókó tó mi wojú ayé? Wetin be your problem when you dey round your face?
Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń tẹ ẹ̀mọ̀ fún àbọ̀. Mo tún gbàgbé tán. Ayọ̀túndé Ayọ̀dìran tó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ó yẹ kí n play orin birthday ẹ̀ fún, mo sì á gbàgbé tán. Tani ká play orin eléyìí ká round up ètò ní gbọ́n mo yẹra Adéwálé Ọlọ́lá ló jẹ́ ìrántí. A gbọ́dọ̀ play orin birthday fún o. Orin wo ni kí n play fún bàbá yìí o? Mo lẹ́yìn èèyàn wa tẹ́ bá ń wọlé, ẹ máa bá mi kí ọ̀rẹ́ mi kan, bàbá oníkùn láti orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ ń Bàdàn. Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, Pásítọ̀ Túndé Ayọ̀dìran PTA, ó ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ máa bá mi kí wọn. Happy birthday! Ó kú ewu ọdún o, àṣèyíṣẹ́ mi. Lẹ́yìn lágbájá yìí, a máa play orin birthday fún wọn.
No matter condition.
Show me your 32. Put a smile on your face,
no matter condition.
Ohunkóhun tó bá wù kó máa ṣe é, rẹ́rìn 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 ìfẹ̀yìn ẹ̀. Bó jẹ́ yín mẹ́ta ló wà ń bẹ̀, fẹ̀yìn ẹ̀.
Show me your 32. Going down. Mo mọ̀ pé yín wà lábẹ́ ètè yẹn, ò bá jẹ́ àárí. Àbí ọ̀rọ̀ débọ̀ díẹ̀ ní. Put a smile on your face,
no matter condition.
Wọ́n ní kó rẹ́rìn-ín, kó fi ẹ̀rín sójú ẹ, ohunkóhun tó bá wù kó máa ṣẹlẹ̀ sí ọ. Ìwọ nìkan kọ́ ló dé bá. Ẹ ọ̀la máa dáa, ẹ máa jó, ẹ máa yọ̀ ní lórí ìtẹ́ lónìí. Ẹ wò ó, ó yẹ ká fi close ẹ̀. Ẹ jẹ́ sáré ju orin birthday fún ẹ nítorí Ayọ̀túndé Ayọ̀dìran ẹ óre.
Very, very many happy returns.
Oh. Ẹbí Edna Okoli rèé o, ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹbí Edna Okoli. Oh. Ayọ̀túndé Ayọ̀dìran, tí o bá ń gbọ́ bíkíbi tẹ́ ẹ bá wà. Orin birthday yín rèé o, Ayọ̀túndé Ayọ̀dìran. James Coker, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ọkùnrin kan fi Arabic wọ́n fi wọlé, wọn tiẹ̀ wá mọ̀ ká ń tèmi, wọn mọ yún ká. Ẹ mo kí yín náà o, bẹ́ẹ̀ yẹ wọlé, arákùnrin tán lo Arabic. Ẹ ṣé, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí pé ẹ máa ń wọlé lójoojúmọ́, ṣùgbọ́n wọn ò mọ̀ kọ yín, wọn mọ Arabic pè. Ọmọlára Elúdóyin, Sisi Karo, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Sisi Karo kan báyìí, Sisi Karo pé méjì, ẹ̀rù ń bà kan. Ẹ kú àbọ̀, ọmọ wọn nìbàdàn lálẹ́ góńgó, aya wọn nífẹ̀ẹ́ bó o ní. Bọ̀dá Dàpọ̀ náà ń kọ́, ẹ kú àbọ̀.
Sisi Karo Ọmọlára Ìlúdòyìn, welcome to the show. This is Sawanya live from Dayo Agboola Radio TV. You are just tuning in. God bless you. Hey, yes. Ìyá choir master nìyẹn o. Eh? Let's go there. Whoa! Mo ló yẹ ká ti kúrò lórí ètò, ṣùgbọ́n torí ọ̀rẹ́ mi kan tó ń ṣọjọ́ bí rẹ̀ lónìí, PTA Pásítọ̀ Túndé Ayọ̀dìran, Ayọ̀túndé Ayọ̀dìran, ẹyin journalist tó di pásítọ̀ tó tún wá lọ di politician, gbogbo àwọn tó ń kówó lọ́wọ́ Nàìjíríà náà nù, àbí? Ee, mo gẹ̀ tiẹ̀. Yeah.
Tinkle, tinkle goes the clock and good morning every day. Chatty, laughing, happily, what do we do? We have to survive.
Wípé
Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Very, very many happy returns.
Sẹ́yìn Túndé Ayọ̀dìran, yes. Ṣe bá ń gbọ́ replay àwò ní ìpòrí àwo ẹlẹ́hàá tó fojú kan kéṣà àwòráwo ni o. Happy birthday to you. Hey.
The world is big, the world
On this note, mo máa pe FON,
Too many people.
Member Order of Niger,
You today, your special day.
Dr.
I wish you happy
Evangelist Ọláyínká Joel Ayéfẹ́lẹ́,
very many happy returns.
Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, tó bá wa round ẹ̀ up, ṣùgbọ́n mo rí báwọn èèyàn kan ń wọlé. Abdulrasheed Shaibu, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you, I can see you. Welcome to the show. This is Sawanya from Dayo Agboola Radio TV. God bless you. Yes. À ń lọ náà nù. À ń dágbére. Agogo ayọ̀ kó máa rọ́ lé ẹnìkọ̀ọ̀kan wá o. Ibi gbogbo tá a bá wà, kágogo ayọ̀ ó máa ró. Ilé la wà ní, ọ̀nà la wà ní, ojú ọ̀nà la wà ní, ibi iṣẹ́ ni. Kágogo ayọ̀ ó máa ró. Ee, bàbá Ayéfẹ́lẹ́, ẹ bá ń gbóhùn sókè, ó dà, ó yá, ọmọdé yìí, ó dà.